Wàhálà tí wàá ṣẹlẹ̀ báyìí nílùú Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ Oríyọmi Hamzat àti Ṣèyí Mákindè lórí ọ̀rọ̀ election 2027. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Kí ló dé táwọn èèyàn ń drag Oríyọmi Hamzat pé bó bá ṣe gómìnà pé kò lè win, pé bó bá wọ politics pé kò lè wọlé? Àmọ́ Oríyọmí fúnra rẹ̀ náà ti wá dá wọn lóhùn, ó ti fún wọn lésì ọ̀rọ̀, ó ti sọ bọ́rọ̀ ṣe jẹ́ gangan. Ẹ wo ohun tó túlẹ̀ nínú fọ́nrán yìí lágbára o. Ọ̀rọ̀ tó sọ, báwo ló ṣe kan àwọn olóṣèlú jẹgúdújẹrá tí wọ́n ń fẹ̀tọ́ àwọn aráàlú dù wọ́n? Ẹ wo Oríyọmí tú ọ̀rọ̀ kalẹ̀ nínú fọ́nrán yìí. Kí ni Ṣèyí Mákindé gangan wá sọ nípa ọ̀rọ̀ presidency tán ní ó fẹ́ lọ fún ní 2027? Ṣé tòótọ́ ní ipò fẹ́ lọ fún presidency ní 2027? Báwo ló ṣe jẹ́ gangan? Ṣé tí Ṣèyí Mákindé bá lọ fún presidency 2027, ṣé lóòótọ́ ní ipò fẹ́ kí Oríyọmí Hamzat kó jẹ́ gómìnà ìlú Ọ̀yọ́? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ń bẹ́nu fọ́nrán yìí o, ó tú u kalẹ̀ lóní pẹrẹwu. Ẹ gbóhùn lẹ́nu Oríyọmí Hamzat.
Sì ń gbéròyìn pé Oríyọmí tí lóun ó jáde, òun ó win. Ẹ gbé láti bẹ̀rẹ̀ pé I said if, pé tí mo bá jáde màá win. Ó dá, ṣé kí n sọ pé tí mo bá jáde ní win ni? Ṣé èmi ò wà nílà ká ibi tí yín ni nígbà tí ń dùn yín? Ṣé kí n sọ pé tí mo bá jáde ní win? Ẹ̀yin náà bá ń sọ. Ṣé ẹ̀yin lè sọ bẹ́ẹ̀? Ṣèyàwó yín lè lóyún kẹ́ ní òní bí ẹ lè làjò kẹ́ lẹ́ẹ̀ní dé? Ṣé ẹ lè jáde kẹ́ lẹ́ẹ̀ní wọlé? Ẹ̀yin tínú ń bí, tíyàwó yín bá lóyún yọ sọ̀ láyọ̀. Bẹ́ẹ̀ bá làjò ẹ̀ dé, bẹ́ẹ̀ bá wọlé ẹ jáde, bẹ́ẹ̀ sì jáde ẹ wọlé. Àjáde wọlé ò ní tọ́sẹ̀yìn náà. Èèyàn máa sọ ń tọ́ da síra rẹ̀ ni o. Gbogbo ohun tó trend lánàá, ẹ ṣe oríire. Ẹ tún gbélé yìí náà póríyọmí lòun ó jáde, òun ó wọlé. Aráàlú àti olóṣèlú ló fẹ́ dìbò. Aráàlú àti olóṣèlú ló fẹ́ dìbò. Ẹni wọ́n bá sì fà kalẹ̀ ilé mi ọ́ tẹ̀lé. Èmi ò ní tẹ̀lé olóṣèlú this time around. Ẹni aráàlú bá fà kalẹ̀ ni wọ́n tẹ̀lé. Ẹ̀yin aráàlú, wọ́n ti wá ní illiterate lẹ́yìn bàbá yìí, wọ́n ní illiterate lẹ́yìn màmá yìí. Kódà tẹ ẹjọ́ olóṣèlú tí ń bẹ́nu yín, wọ́n lẹ́ẹ̀ mọ̀ nǹkan kan. And I want you to show them that you are, despite the fact that ẹ lọ university, ẹ lọ polytechnic, kò sọ yín di illiterate. Ẹ jẹ́ kó yé wọn when it is time. Ẹ jẹ́ kó yé wọn wípé bí àwọn ṣe wà literate l'aspect wọn, ilẹ̀ yìí náà wà literate l'aspect yín. Á wà á pàdé lórí sókàn wá. Ẹ tún lè pè bẹ́ẹ̀ ṣe pè, bẹ́ẹ̀ bá ṣe pè, á máa dá yín lóhùn. Ó wà ńlẹ̀ gan ni o. Ilé ṣe kẹ̀kẹ́ kí Ṣèyí Mákindé má mọ̀ sí. Ẹ lọ béèrè, ọ̀gá mi ni mo gbà fún. Òun ló sọ ọ̀rọ̀ tó sì sọ ni mò ń tẹ̀lé. Mo rí lọ́dún kan, rí lọ́dún kan, mo rí lóṣù kan, rí lóṣù kan o. Ìní yẹ lórí ọ̀rọ̀ tèmi àti gómìnà Ṣèyí Mákindé bá jọ sọ. Ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ ni pé ìbò 2027 láàrin aráàlú àtolóṣèlú ni. Ẹ̀yin yẹn wá, ẹ̀yin aráàlú, ẹ̀yin fọkàn balẹ̀, ṣùgbọ́n olóṣèlú, ẹ má fọkàn balẹ̀ o. Ẹ̀yin tẹ́ fẹ́ díje, tẹ́ wò pé Oríyọmí ni problem yín, ẹ wò, I am going to be, God will make me the problem of every politician, every politician tí ó bá fẹ́ máa jẹ gàba lórí aráàlú tí ò ní fún wa lẹ́tọ̀ọ́ wa. Problem yín là á sì máa jẹ lọ. Ẹ wá wá ẹni tẹ́ fèsì o. Èmi ò sínú ẹni tó fẹ́ bá yín díje o. Èmi ò sínú ẹni tó fẹ́ bá yín díje o. Ẹ wá ẹni tẹ́ fèsì. Ẹ má wulẹ̀ fìbọn lé àwa kí o. Ẹ má wulẹ̀ ní kankan against àwa o. Ṣùgbọ́n tí mo fi sọ fún yín pé ká mọ̀jọ́ kan yín ọba lẹ̀ ni pé even torí Yọmí ò bá jáde, tẹ́ ẹ bá ń ṣe pé kásàmọ́ pálẹ́nu mọ́, kásàmọ́ gba gbogbo ọ̀nà sọ̀rọ̀, ká máa discourage ẹ, ẹ máa sọ báyìí, ẹ̀yin kẹsẹ̀ bí pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀ ni, ẹ̀yin kẹ́ máa attack ẹ, ẹ kún orí social media, ẹ ṣe báyìí. Torí Yọmí fúnra rẹ̀ ò bá jáde, Oríyọmí will not cease to be the problem of àwọn ọ̀jẹ̀lú tí wọ́n pera wọn lólóṣèlú. Mo sì máa ṣe iṣẹ́ tọ́lọ́run rán mi. Kò dìgbà tí mo bá jáde, tí mo bá gbàpótí. Ṣùgbọ́n tọ́lọ́run bá sọ pé gbàpótí yẹn náà ló kàn, kò sẹ́ni tó lè stop mi láti ṣe é. So tí Oríyọmí ọba.
Pé ọdún yìí kò ṣe ojú ẹ̀mí gbogbo wa. Mo fẹ́ fi opportunity yẹn náà also fi dúpẹ́ fún àdúrà tí ẹ̀ ń ṣe fún ìjọba. And for me in particular, it's been 6 years now, but two more to go. Ẹ má dákẹ́ àdúrà mi.
Mo fẹ́ lo opportunity láti clarify because there are a lot of things tí ó lọ both on social media ní o, traditional press ní o, pé Ṣèyí fẹ́ ṣe president.
Agbọ́n ni o.
Bẹ́ẹ̀ ni.
Bá kẹgbà lọ́dún lápá sọ́kà.
And the issue ni pé it is not time to be distracted from iṣẹ́ tí mò ń ṣe ní Ọ̀yọ́ State. We still have quite a lot to do for our people. As a matter
Tó òun nìyẹn o, ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé ó dáa báyìí ká máa gbọ́rọ̀ délẹ̀ délẹ̀, ká gbọ́ láti bẹ̀rẹ̀ gangan, ká wo bó ṣe rí, ká tó sọ ohun tá a bá fẹ́ sọ nípa ẹ̀. Tí ì rí bí Oríyọmí Hamzat bó ṣe tú ọ̀rọ̀ yẹn kalẹ̀, bó ṣe sọ pé ó ní bóun bá lọ fún gómìnà pé òun á wọlé. Ẹ bó bá tiẹ̀ wá jẹ́ pò rò ó àbí ó rorú nǹkan bẹ́ẹ̀ àbó sọ bẹ́ẹ̀, ẹ ṣé nǹkan burúkú ló máa wá sọ fúnra ẹ̀ ni? Òun náà lẹ ti gbọ́ lẹ́nu ẹ̀ yẹn o. Ẹ ó ti ṣe ẹ ó ti yànnàná bọ́rọ̀ ọ̀hún ṣe rí gangan fún gbogbo àwọn tí wọ́n ń da lúrú pọ̀ mọ́ ṣàpà. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ẹ ti gbọ́ ẹ. Ṣé lọ́dọ̀ tiyín, kí lè ro tiyín? Ṣé lóòótọ́ ni pé bí Oríyọmí Hamzat bá lóun fẹ́ lọ fún gómìnà ìlú Ọ̀yọ́, ṣó máa wọlé? Ṣèyí Mákindé ń kọ́, báwo ló ṣe máa jẹ́? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.